Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Mo wá yìn ọ́ lógo ni, ayérayé, mo wá yìn ọ́ lógo ni. Mo ní mo wá yìn ọ́ lógo ni, bàbá mi, ọkọ mi, Olúwa mi. Mo wá yìn ọ́ lógo ni fún fífẹ́ tó fẹ́ mi. Mo ní pípa mímọ́ tó ń pa mímọ́ bí ẹ̀yìn ojú. Mo wá yìn ọ́ lógo ni fún dídá tó dá mi sí, fáàbò rẹ lórí ayé mi. Mo wá yìn ọ́ lógo ni. Oore ọ̀fẹ́ rẹ ń kọ́, ìyẹn ti pọ̀ tó lórí ayé mi. Àánú rẹ ń kọ́, ó dàbí ìyanrìn òkun lórí ayé mi. Mo wá yìn ọ́ lógo ni. Mo ní o ṣáà mọ́ tọ́jú mi lọ, n ó mọ̀ yìn ọ́ ní lójoojúmọ́ ayé. Kábíyèsí, mo wá yìn ọ́ lógo ni. Ẹ ti mọ̀ pé tí a bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀, á kọ́kọ́ kí arúgbó ọjọ́ wípé ó ṣeun gan ni tó dá wa sí, tó pa wá mọ́, tó ṣe wá lógo, ó ṣe gbogbo nǹkan fún wa lọ́tùn lọ́tùn, lára ọ̀tọ̀ lára ọ̀tọ̀. Òun ló jẹ́ ká máa pé àwa yìn ín lógo ni. Bàbá mi àgbàlagbà oyè, arúgbó ọjọ́, olùpamọ́, olùdásí, olùwòsàn, olùgbanilà. Ìwọ náà là ń yìn lógo. Gbogbo yín tẹ̀ ti darapọ̀ mọ́ wa lórí ètò lóòrè ní. Ẹ jẹ́ jọ máa yin arúgbó ọjọ́ lógo, ká jọ máa gbé ìgbà, nítorí pé òun nìkan náà ni gbogbo ọpẹ́ ìyìn àti ògo wa ló tọ́ sí. Kẹ́ ẹ̀ darapọ̀ mọ́ èmi náà, ká jọ máa yìn. Kí máa fi ẹ náà kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ, aya Olúwaṣọlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ ẹ ti mọ̀ wípé tá a bá ti dé sórí ètò, àwa àti àwọn ọ̀tọ̀kùlú ìlú, àwọn gbajúgbajà, àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn oníṣòwò pàtàkì pàtàkì, àwọn náà lájọ máa ń wá sórí ètò yìí. Ṣé wá rí títí àárọ̀ yìí kò ní yàtọ̀ nítorí pé èè àtàtò iyọ̀ dùn. Gbajúgbajà tá a jọ máa sọ̀rọ̀ lónìí, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ní digbí. A jọ dé sórí ètò ni. Gbogbo ọ̀rọ̀ ọ̀mọ̀nà tẹ́ ẹ máa gbọ́ lẹ́nu mi pátápátá lénìí gan, àwọn gan máa bá mi fi ẹnu sí i, nítorí pé a tùṣù dé ìsàlẹ̀ kòkò. Ẹ̀yin má tí ì lọ síbi kankan, ẹ wá nǹkan fìdílé kẹ́ ẹ jókòó dáadáa. Ká tún jọ ṣe tòní kó dùn kó lárinrin. Ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò mà.
Yes ma.
Ẹ rọra mà.
Yes ma, káàbọ̀.
Ṣé dáadáa lẹ dé?
Yes ma. Bẹ́ẹ̀ ni ma.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà.
Olúwa ṣeun.
Yes ma.
Ẹ ti rí ojú ìyá wa, arẹwà ni wọ́n, onímọ̀ ni wọ́n, gbajúgbajà ni wọ́n, èèyàn pàtàkì náà ni wọ́n láwùjọ. A tún kí yín lẹ́ẹ̀kan sí i.
Yes ma. Ẹ ṣeun ma.
Ẹ jẹ́ kí n kàn ṣe báyìí kó tó di pé èmi àti yín máa lọ bọ́ sí agbami ọ̀rọ̀ ní pẹrẹwu. Ẹ kàn bá mi ṣe àfihàn ara yín lérèfé, orúkọ yín, káwọn ará ilé tí ẹ mọ̀ pé okay o, ẹni báyìí ló wà lórí ètò pẹ̀lú Ọlá o. Ká tó lọ bọ́ sí agbami ètò ní pẹrẹwu.
Ẹ kú lé o, ẹ̀yin ará ilé.
Yes ma.
Orúkọ mi ni Olúwatóyìn Mary Olúfẹ́mi. Mo jẹ́ ọmọ bíbí ìlú Àkúrẹ́. So mo dẹ̀ tún jẹ́ ìyàwó wọn náà ní ìta Ògbólú tó jẹ́ ní agbègbè Àkúrẹ́ náà.
Ó pọ̀.
So
Wọ́n ń kí yín o, ẹ̀yin bàbá ọkọ wọn lúkàlúkà.
Ẹ̀yin bàbá ọkọ mi lúkàlúkà o.
Ó dùn mí pé èkejì mi ò sí ilé. Àti ránṣẹ́, ẹ bá jọ máa lúkàlúkà níbi tẹ́ ẹ jókòó sí.
So mo dẹ̀ jẹ́ ọmọ bíbí ìlú Àkúrẹ́ ni mo jẹ́. Bàbá mi náà dẹ̀ jẹ́ gbajúgbajà eléré. Bàbá mi ni PMAN chairman of Ondo State ní 8 years ago, at least regime méjì náà ló ń lò. So àwọn náà tún wá wà pẹ̀lú àwọn Western Zone ńsìn. So àwọn náà jẹ́ òṣèré tó máa ń kọrin jùjú. Yeah.
Bàbá wa, ẹ dárúkọ wọn tán.
Bàbá wa, Deacon Ọládìméjì Ọlájọmbọ.
Bàbá wa nu tá a fi tọ̀wọ̀tọ̀wọ̀ tá a fi dárúkọ wọn. Tọ́jọ́ yín ó dalẹ́.
Àmín.
Láṣẹ Ọlọ́run ọba. Ẹ o, kó tó di pé èmi àti ìyá wa máa lọ kán sí àgbàmì ètò ọ̀rọ̀ mọ́rán kékeré tá a máa fi ṣe wá létí lórí ètò lóore ní. Òun ni màá pe àkórí ẹ̀ ní kò dáa kó máa ta ìbáwí nù. Do not neglect correction. Tá a bá ń pé ìbáwí, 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 kí ló túmọ̀ sí? Bá a bá rí ẹni tó fẹ́ lọ ṣìnà, tó bá rẹ́ni bá a wí pé, "Ah! Ọ̀nà tó o fẹ́ lọ gbà yìí kò dá o, ìparun ni o, kíní kan o." Tó bá sì tètè gbọ́, ìyẹn kúkú dá. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló máa ń kọ ìbáwí. Bíbélì gan sọ, ó ní ká má kọ ìbáwí àwọn olódodo. Nígbà tí àwọn ènìyàn Ọlọ́run, àwọn ìwé mímọ́ ló sọ, nígbà tí àwọn èèyàn Ọlọ́run bá ń bá wa wí, àwọn àgbà, wọ́n sọ pé torí kí àwọn àgbà kí wọ́n lè máa tọ́ ọmọ kéékèèké sọ́nà, òun la ṣe ní àgbà.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nígbà tí àwọn àgbà bá ti sọ pé ó yá, ìwọ ọmọ kékeré o, má ṣe báyìí o, báyìí ni kó ṣe o, tó wá kọ̀. Nígbà yẹn a rí pé oko ìparun lonítọ̀hún ń ro, a ní oko ìparun. Ìyá wa, tá a bá ń pé kò dáa ká máa ta ìbáwí olódodo dànù, kí lẹ̀yin rí sọ sí láàárín bí ìṣẹ́jú kan?
Ah, ohun tí mo rí sí ìbáwí, even ìwé mímọ́ náà ti sọ fún wa pé, ṣe mọ̀, nígbà míì tí ọmọdé bá ṣe nǹkan pé wèrè dì sí àyà ọmọdé, ṣùgbọ́n ẹgba yẹn la máa fi La máa fi bá wí, tá máa sọ pé okay, nǹkan tó ń ṣe yìí o, ìgbà tó bá di ìgbà míì kò ní fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
La máa fi bá wí.
So ìbáwí olódodo ni pé a rí àwọn nǹkan míì tí à ń ṣe. Ìbáwí olódodo tẹ́ sọ yìí, ó jẹ́ nǹkan náà tó relate mọ́ ayé tèmi. Nígbà tí nípa ìlànà tí orin yìí, àwọn màmá mi kan nínú Olúwa, Prophetess Folúkẹ́ Fúnmiláyọ̀ Olúfẹ́mi, wọ́n wà lákùrẹ́. Àwọn màmá yẹn ń sọ fún mi pé, nígbà tí mo ti wá dé, tí mo ti wá relocate lọ sí Canada, wọ́n sọ fún mi pé ẹ̀mí mímọ́ sọ pé iṣẹ́ ìránṣẹ́ tóun Ọlọ́run gbé fún mi yìí, Ọlọ́run máa sọ pé kó lọ ṣe é, ó jẹ́ gbọ́ràn, ó jẹ́ gbọ́ràn. So gbogbo nǹkan tó tún wá ń ṣẹlẹ̀ lóríṣiríṣi ni màmá wa ní, à, tí ń bá dá Ọlọ́run lóhùn, ṣé mo mọ̀ pé Ọlọ́run má jẹ́ kéèyàn jẹ́ ẹgba.
Kéèyàn jẹ̀bi.
So àwọn láti máa bá mi wí pé Ọlọ́run sọ wípé lọ ṣe lé, lọ ṣe lé, tó dẹ̀ jẹ́ fún nǹkan tó máa gbé ògo Ọlọ́run ganú ayé mi ni, tó dẹ̀ jẹ́ pé ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run ni.
Fẹ́yìn gan.
So jẹ́ pé tí ìgbà míì wà, mi wá pè wọ́n mọ́, mi wá ní pè wọ́n mọ́, màá ní, à, tí má ti pe màmá yẹn, á sọ wípé, à, o ò tí bẹ̀rẹ̀ iṣẹ́ orin yìí, ìgbà wo ló fẹ́ bẹ̀rẹ̀? Ẹ mọ́ màá sọ pé kó lọ kọrin yìí. Ọlọ́run máa ní kò kí í ṣe ká máa ní màmá mo wà ń choir, ṣe bí mo ti ń ṣe tipẹ́. Á ní Ọlọ́run sọ pé kí n máa kọrin káàkiri pé òun Ọlọ́run gbé fún mi. Ṣé mọ̀, ìbáwí olódodo, tá bá rí àwọn nǹkan míì tó jẹ́ bí ìṣìnà tí ọmọ Ọlọ́run, ṣe mọ̀, ìgbésẹ̀ tí ọmọ Ọlọ́run gbé tí ò yẹ kí ó gbé, ta dẹ̀ ń sọ gẹ́gẹ́ bí ará nínú Olúwa, èèyàn lè sọ so that kò ní lọ sí oko ìparun.
Èèyàn ò ní lè lọ sóko ìparun. Ẹ ṣeun ìyá wa. Ẹ̀yin tí ẹ tún ti fi ìgbésí ayé yín pàápàá, ẹ ti fi ṣe example. Bí èèyàn bá rẹ́ni bá òun wí tó dáa ni. Ṣé mọ̀ pé ó ṣe é ṣe tó bá jẹ́ pé ẹ̀yin ò rẹ́ni sọ fún yín, èèyàn á kàn rí pé èyí ṣà ṣe gbogbo nǹkan ni.
Mi ò tí ẹ fẹ́ lọ kọrin pé bóyá kí n máa kọrin pé kí ni mo tún wà bí nǹkan ṣe mọ̀. Mi ò sọ pé mo fẹ́ kọrin mọ́. Mò ń kọrin o, mo wà ní choir. Mo ti jẹ́ choir mistress náà rí, so ṣe mọ̀. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń bá mi wí pé, à, Ọlọ́run ní kó gbé ìgbésẹ̀, Ọlọ́run ní ó pè ẹ́, gbé ìgbésẹ̀.
Ọlọ́run pè ẹ́. Ó dẹ̀ ń ṣagídí. Ọ̀rọ̀ rẹ̀ ẹ gbogbo yín pátápátá tẹ̀ wá nílé, tá a bá rí ọ̀nà kan tàbí èkejì tá a ti ń gbà bá wa wí, ẹ jẹ́ ká máa gba àwọn ìbáwí ti àwọn àgbàlagbà, ká máa gba àwọn ìbáwí àwa gan. Tá a bá rẹ́ni bá wa wí, tà dẹ̀ mọ̀ pé ìbáwí yìí máa ṣe mí dá, ó máa ṣe mí lóore.
Ó ti ẹ̀ dáa.
Kò sí, a máa mọ̀ wípé ìbáwí yìí kì í ṣe ìbáwí tí ò da, èyí tó dáa ni. Ìwọ tó ń pé òun mọ tí àmupara, tó rẹ́ni sọ fún ẹ pé má mọ̀ tí mọ̀, ìbáwí tó dáa ni. Ìwọ tó ń rìnrìn kùnrìn, tó rẹ́ni sọ fún ẹ pé irin tó ń rìn oko parun ni.
Kò máa dáa. Bẹ́ẹ̀ ni.
Bó bá gbé ẹ, àwọn yahoo yahoo bá gbé ẹ, Kán fi ẹ́ ṣe nǹkan, ìwọ ló mọ̀.
Bẹ́ẹ̀ni.
Bó bá sì bọ́ sọ́wọ́ sugar daddy, bó bá lò ẹ́ tán, lo gbogbo ògo ọjọ́ ayé rẹ tán.
Kò tiẹ̀ sí nǹkan téèyàn ń kánjú fún.
Ẹ̀hẹn. Bó bá rẹ́ni bá ẹ wí lọ́nà tó dáa, ẹ dákun. Ẹ jẹ́ ká máa gba àwọn ìbáwí olódodo nítorí pé torí tiwa gangan náà ni ká má bàa bọ́ sínú oko ìparun. Ètò ìjíròrò òwúrọ̀ ṣì ń tẹ̀síwájú. Ètò ìjíròrò òwúrọ̀ ó ń tẹ̀síwájú. Ẹ já dé òkè lọ́nà, ìyá wa, ẹ já fún yín láǹfààní. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rajó, orin tó bá wù yín?
Ah, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, àná mi sọ̀rọ̀. Ẹ ṣé, òní mi sọ̀rọ̀. Ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀.
Dandan ni o.
Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o.
Ó dáa, ìyá wa ní ká lọ wá ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ká fi fi ẹsẹ̀ rajó nílé. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ máa rí àwọn ojú tí wọ́n là wà lórí ètò lóore ní. Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́ bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ìyá wa, gbajúgbajà olórin ẹ̀mí ni wọ́n, ọ̀kan gbòógì lára wọn tí wọ́n wà ní ilẹ̀ yìí, wọ́n tún wà lókè òkun at the same time. Àwọn náà ni wọ́n wá bá wa darapọ̀ lórí ètò lóore ní. Ìyá wa, ẹ kú kalẹ̀ lórí ètò.
Yes, ma.
Ẹ sì ṣeun gan ni gbogbo àmọ̀ràn tẹ́ ẹ ti gbà wá kó tó di pé a lọ sílé agbára wa lẹ́ẹ̀kan. Ẹ ṣeun, a dúpẹ́. Àwọn aráalé gan ń kí yín nítorí pé wọ́n sọ pé
Ẹ kú ìjókòó.
Ẹni tó bá máa gbàyàn mọ̀ràn, tó bá lè fi ara ẹ̀ ṣe example, àwọn èèyàn máa ń tètè gbọ́. Wọ́n pé, "Ah, okay, ṣó ṣe ẹ́ rí? Okay, ó ṣe mí rí." Ìyá wa, ní báyìí ẹ fẹ́ wá bẹ̀ mí ṣe àfihàn ara yín lẹ́kùnrẹ́rẹ́, irúfẹ́ gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe pátápátá.
Ẹ ṣé olóòtú.
Yes, ma.
Ah, a bí mi sí ilé onígbàgbọ́. Bàbá mi jẹ́ eléré, gbajúgbajà eléré ní ìlú Àkúrẹ́. Tó ń jẹ́ jùjú pẹ̀lú ìgbà tí wọ́n pẹ̀lú àwọn Sunny Adé, wọ́n jọ ń ta gìtá ni. Wọ́n tún jọ jẹ́ ará ilé, ẹbí ni wọ́n. So, wọ́n bí, èmi ni àkọ́bí wọn.
Wow.
So, ìgbà tí wọ́n dẹ̀ láti 12 years náà ni mo ti wà nínú, wọ́n bí mi sí CAC Òkè Àlàáfíà ní church Bàbá Apostle S.A. Ọmọjùwà. Ibẹ̀ ni mo ti ń dàgbà nínú ẹ̀mí, tí mo ti wà nínú akọrin, tá a ti ń kọrin. Gbogbo àwa ńgbà yẹn ní 70, 80s tá a jọ wà ní akọrin yẹn, ṣàṣà nínú wọn ni ò ti jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, tí wọ́n ń sin Ọlọ́run, tí wọ́n dẹ̀ ń ṣe ìfẹ́ rẹ̀. So ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀. So tí mo fi tún lọ ilé ìwé, mo lọ sí St. Teresa Primary School, Àkúrẹ́, mo lọ sí St. Louis Grammar School, Àkúrẹ́, mo lọ sí Federal Poly, Adó.
Ẹ tí ẹ fẹ́ kúrò nílé rárá rárá.
Ní àárín, mo máa ń lọ sí Èkó, lọ Ìbàdàn fún holiday, mo máa ń travel gan. Mo máa ń káàkiri ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí. So, poly náà, èmi àtọkọ mi, ìgbà tá a ṣe tán, mo ṣe marry náà nìyẹn. So ìgbà tí mo wá ṣe ìgbéyàwó tán náà, mo sì wà nínú akọrin yẹn náà ní church, ṣọ́ọ̀ṣì bàbá mi náà, God Liveth Ministry, Reverend Sọjí Gbádébọ̀. So àwọn bàbá mi nílé Olúwa náà ni àwọn bàbá mi. So tí Ọlọ́run ràn lọ́wọ́. So bí a ṣe ń tẹ̀síwájú, ìgbà tí mo ṣe tán ní poly, mi ò fi ìgbà kan sọ pé bóyá mo lọ ṣiṣẹ́ ní under èèyàn kankan, but ohun tí mo ṣe ni pé mo bẹ̀rẹ̀ sí ń tajà. Mo ní ṣọ́ọ̀bù sí Àkúrẹ́, mò ń ta aṣọ, mò ń ta fóònù, mo ṣà ń ta oríṣiríṣi nǹkan. Ìgbà tó wá tí mo ṣà ń ṣe lọ, tó wá yá, mo wá rí, ọkọ mi ti wà ní ìlú òyìnbó. So mo wá relocate ní 2011, mo wá relocate lọ sí Canada. So ìgbà tí mo wá relocate lọ yẹn, immediately bí mo ṣe dé ọ̀hún náà, mo lọ.
Ó túmọ̀ sí pé àti 2007 lẹ́yìn ti lọ.
2011.
11.
1 1, yeah, 11.
Wow.
So ìgbà tí mo dé ọ̀hún, bóyá ká ṣe pé ó yá o, irun àwọn ọmọ mi mo fi kọ́ irun, mò ń braid fáwọn èèyàn. Mo lọ sí school tí mo wà.
school, irun, ẹ̀ ń ṣe Káràkátà.
Ẹ̀ ń ṣiṣẹ́ irun.
Ẹ mo ń ṣe ń lé, màá tún fi ṣe mọ̀. Tẹ bá ti kọ́kọ́ dé ìlú òyìnbó, eléyìí tẹ bá ṣáà ti lè ṣe, ṣáà ti máa fi wá owó. Mo lọ sí school. Ìgbà tí mo lọ school, mo tún join dancer group.
Ah ah.
Mo bẹ̀rẹ̀ sí dance.
Ẹnìkan tán.
Mo gba ẹ̀yà.
Ẹ lè jó bẹ́ẹ̀ ṣe wà yìí?
Ah ah, mo lè jó.
Ee, òkòtó.
Ee, Jésù, òkòtó Jésù. So ìgbà tí mo jó, àwọn òyìnbó yẹn a máa rẹ́rìn-ín, wọ́n á máa ṣe oríṣiríṣi pé, "Ah ah, kí ló dé?" Mo ní ọmọ olórin ni mí. Òun ni wọ́n fi mọ̀ mí níbẹ̀ yẹn. Mo yá, ìgbà tí mo ṣàtúnṣe tán, mo lọ fún nursing. Ìgbà tí mo kú, so later ìgbà tí mo ṣe tán, mo wá ṣà ń ṣe bí healthcare. Kí n tó ṣe tán, mo ti ń ṣe healthcare job. Ṣé mọ̀? Mo ti ń ṣe ìyẹn náà. Àwọn ọmọ náà lọ school, a ṣà ń ṣe gbogbo ẹ̀. So mo wà ní choir ní Redeem Christian Church of God. Mo wà ní mass choir, mo wà ní Wings Choir Canada. Mo ṣà wà, mo ṣà, so before then, mo join gospel artist kan náà ní Canada, Ọmọ Aládé Ògo. A jọ ń kọrin, "Oya Sister Mary, oya o, ẹ já lọ, ibi la tún lọ wà," a ṣà máa kọrin káàkiri.
Ṣá ń káàkiri.
So ìgbà tí mo tún wá wà ní school, mi wá tún wá ráyè máa bá wọn jáde dáadáa. Ìgbà tí mo wá ṣà ṣe tán, tí mo wá ń ṣiṣẹ́, so mo wá wá sílé. Mo wá wà ní ìṣọ́ òru, ní àwọn mummy mi, Prophetess Folúkẹ́ Fúnmiláyọ̀ Olúfẹ́mi yẹn sọ pé, "Ah, mummy wa, ẹ̀mí mímọ́ máa sọ fún, ó máa sọ wípé iṣẹ́ yìí lòun Ọlọ́run máa ní kí ẹ lọ ṣe.
Iṣẹ́ orin.
Iṣẹ́ orin yìí ni ẹ̀mí mímọ́ máa ní kí ẹ lọ ṣe." Mo ní mo ti gbọ́ mà, mo ní màá ṣiṣẹ́ lórí ẹ̀. Mo padà sọ́hùn ìgbà tí mo dé bẹ̀, mò ń ṣe iṣẹ́ mi lọ, mò ń ṣe.
Àrònú sí.
So along the way, ṣé mọ̀, kó tó di pé mo travel, 2010, mo ní accident ní ọ̀nà Èkó sí Àkúrẹ́ sí Ọ̀rẹ́. 18 passengers, èmi nìkan ni òkú náà.
Jésù Kristi.
Sister mi gan, aunty mi tá jọ jókòó, tá jọ wà nínú mọ́tò, wọ́n kú. So bẹ́ẹ̀ ni.
Jésù.
Ẹ mọ́ sọ fún mi, ìgbà yẹn ni mo máa rí bàbá Adébóyè nígbà yẹn, nígbà tí ọrùn mi yìí wọnú, mi ò lè, ọrùn yìí kò lè turn sọ́tùn, kò lè turn sósì.
Hey.
Ọjọ́ tí ọrùn yìí máa turn, ìgbà yẹn mo wá rí bàbá Adébóyè nínú ìran yẹn. Mo wá rí pé wọ́n bọ́ aṣọ kìíní, wọ́n bọ́ aṣọ, oríṣiríṣi aṣọ táwọn ọkùnrin wọ̀, T-shirt and top, agbádá, oríṣiríṣi, ṣẹ mọ̀, different aṣọ tó ń wọ̀. The last one tó wá bọ́ báyìí ní ọrùn yìí wá ṣe kẹ̀kẹ̀kẹ̀. Táwọn nurse tó wá sọ pé, "Eh, eh, eh, ọrùn ti ṣe o," ṣẹ mọ̀. Wọ́n kó wa lọ sí Ọ̀rẹ́ General Hospital. To God be the glory. So Ọlọ́run ní ètò fún ayé mi nígbà yẹn pé ibi tí yóò mú mi lọ, ṣẹ mọ̀, Ọlọ́run ti ní ètò yẹn.
Bẹ́ẹ̀ ni o.
O, ṣùgbọ́n ṣẹ mọ̀, ọ̀tá, èṣù ẹni ibi, a máa gbé ìgbésẹ̀ láti rí i pé òun mú èèyàn lọ ṣáájú ògo. So ṣùgbọ́n ìgbà tí mo wá dé, àmín, àmín Jésù.
A ní lọ ṣáájú ògo lórúkọ Jésù.
So ìgbà tí mo wá ṣàdé, tí mo wá padà sí Canada, mo tún wá wá sílé. Màmá tún sọ, a tún wá wà ní ìṣọ́ òru, à ń kọrin, ẹ̀mí mímọ́ rìn, Ọlọ́run sọ̀kalẹ̀. Màmá ní à, Ọlọ́run, Màmá Folúkẹ́ prophetess, mummy Òkè Ayọ̀ ní CAC Òkè Ayọ̀ lákùrẹ́. Wọ́n ní à, ẹ̀mí mímọ́ máa sọ pé orin yìí ni kí n lọ kọ. Meanwhile, àwọn daddy mi kan náà, Prophet Matthew, wọ́n wà ní USA báyìí, Prophet Taiwo Matthew, àwọn náà ti sọ pé orin yìí làwọn orí tẹ̀ nǹkan káàkiri. Years back, daddy mi ti sọ fún mi pé wọ́n rí mi láàárín àwọn òyìnbó pé mò ń kọrin, pé àwọn náà wá wà níbẹ̀, pé wọ́n wò mí lókè. Wọ́n ti rí ìran yẹn pé wọ́n ń kọrin bẹ́ẹ̀. Ṣé mọ̀, nínú ìrìnàjò èèyàn ní ayé, bẹ́ẹ̀ bá ṣe ń lọ, nǹkan míì tẹ́ bá fẹ́ ṣe nǹkan kan, distraction máa wà. Ẹ máa yà síbí, ẹ máa yà sọ́hùn.
Bẹ́ẹ̀ni.
So bí mo ṣe wá padà nìyẹn. So ìgbà tí wá di 2020, nígbà tí ọ̀rọ̀ COVID ṣẹlẹ̀, mo wà níbí, mo hook fún 10 months sí Naija, mi ò lè padà. So mo wá Mo wá lọ orí òkè, mo wá ń ṣe, mummy ní, ẹ mọ́ sọ pé tí n bá ṣe nǹkan yìí, òun nǹkan báyìí, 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 ó ti wá dé ibi òkè ọrùn mi tó jẹ́ pé, mo wá ní òkè, bá máa ṣe bẹ̀rẹ̀, Olúwa jọ̀ọ́, máa direct mi, jọ̀ọ́, mo ṣà ń pray, jọ̀ọ́ ràn mí lọ́wọ́, Jésù, bá máa ṣe bẹ̀rẹ̀, bá mo ṣe fẹ́ ṣe.
COVID bá yín mọ́ Naija.
Ìlú òkè tá a dẹ̀ wà, ṣẹ mọ̀, kò easy àti tètè kó band. Tó bá yẹ pé bí ni, màá ti ní àwọn tí máa fẹ́ ṣe bí kí n ṣáà ti máa fowó kọ́ àwọn èèyàn ni. Gbọ̀ngàn wá o, organist o, owó ni màá ná, ṣẹ mọ̀. Ṣẹ mọ̀, àwọn tó ń sin Ọlọ́run, àwọn èèyàn, ṣẹ mọ̀, àwọn èèyàn wà tó ń sin Ọlọ́run bẹ̀tẹ̀ láti lè kóyàn jọ, kì í ṣe nǹkan kíákíá. So ó kàn dá 2021 yẹn ni mo rí ìdojúkọ kan ní January, February, lórí ìdílé. So mo ṣáà rí àwọn ìdojúkọ.
Ẹ̀mọ́ wá sọ fún mi pé kí n choose kan nínú méjì, pé wẹ́ tí n bá ti mọ̀ pé mi ṣiṣẹ́ fún òun Ọlọ́run nǹkan báyìí. Mo ṣe ní ó kàn wá di December ní ẹ wò mí plan ẹ̀ kò tẹ̀ ju bóyá a month. Mo ṣe ra ticket ní pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ máa lọ. Kó tó di pé mo lọ yẹn, ìkan nínú orin mi yẹn, mò ń bọ̀ láti ibi iṣẹ́, mo kọjá ilé, ẹ̀mọ́ kọrin yẹn sí mi létí. Ó sọ fún mi ó pé, "Before you were formed in your mother's womb, I knew you." Ah, I knew you. Mo ti mọ̀ ọ́. Òun ló mọ gbogbo ìbẹ̀rẹ̀ ayé mi, òun ló mọ everything, òun ló mọ ìrìn àjò ayé mi, òun wà nínú ìjì ayé mi. Ah, mo ṣàdélé, ẹ̀yin ọmọ, ẹ jọ̀ọ́, ẹ bá mi múwèé wá, mo ti ń gbọ́ nǹkan, ẹ jọ̀ọ́, nǹkan tí mo gbọ́ rèé.
Mo ti ń gbóhùn.
Second born mi lè play organ, àwọn ọmọ mi náà lè kọrin, wọ́n lè kọrin, first born mi, third born, wọ́n lè kọrin. Ó yẹ ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ẹ já practice nǹkan yìí tí mo gbọ́. Mo ń lọ Nàìjíríà, fẹ́ lọ ṣe sí mú mi bẹ́ẹ̀ ẹ ní band, ẹ ṣe iṣẹ́ ẹ kọ́ rí bọ́ọ̀lù ẹ ṣe fẹ́ lọ ṣe ní studio ẹ tí ì dé. Mo ní, "Ah, ẹ mọ́ mà ní kí lọ́kọrin yẹn máa jọ, ẹ máa jẹ́ máa lọ." So mo ṣàṣe wá ní Ẹ máa dákun.
Ẹ máa dákun.
Mo ṣàṣe wá ní 2021 yẹn tí mo wá release first album yẹn. So
So a lè sọ wípé tẹ́ ẹ mú iṣẹ́ orin ní professionally, 2021 yẹn ni.
21 yẹn ni mo ṣẹ̀ṣẹ̀ wọ studio. Mo ti ń kọrin tí mo ti wà ní choir àti máa lọ ìsọjí àti wọ́n pè wá tipẹ́ tipẹ́.
Ṣùgbọ́n tẹ́ ẹ mú pé iṣẹ́ yìí mo ti gbà á.
Yeah, tí mo ní ó yá o, mo ti gbà á o, ó yá Olúwa.
Olúwa rán mi.
Èmi rèé.
Anywhere.
Here I am now.
Ká pé 2020 ṣá, 2020/2021.
20 yẹn ni mo ti rí ẹgbọ́n tó máa ní èèyàn rí fìrífìrí àbí kí ló ń sọ ní kinní ẹ̀, ó ti rí òjìji nǹkan díẹ̀díẹ̀ pé ah.
Fìrífìrí ni. Ìyá wa, ẹ wá ṣé ẹ gbé album yẹn jáde ní 2021 yẹn?
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ pe àkórí ẹ̀?
Ah, That's Why You Are God.
That's Why You Are God.
That is why you are God.
Tó ní track mélòó nínú?
Márùn ló ní.
Ó ní márùn-ún nínú nígbà yẹn. Ẹ tì síta.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa. Tí ẹ wá gba gbogbo ìgbà tẹ́ ẹ̀ ń gbìyànjú láti po track ẹ pọ̀ láti ìlú òyìnbó wá sí Nàìjíríà, kí ni àwọn nǹkan tẹ́ dojú kọ?
Ah! Sátánì ó raise ugly head ẹ̀ gidi lóríṣiríṣi pé kó má ṣe é ṣe, ṣùgbọ́n Ọlọ́run, to God be the glory. So orin kan tí mo sọ fún yín pé tí mo ṣe ń bọ̀ tí mo gbọ́ yẹn ni pé ìwọ ló ní ìbẹ̀rẹ̀ ayé mi, ìwọ ló mọ òpin, ìwọ ló mọ ìbẹ̀rẹ̀ ayé mi, ó mọ àárín ayé mi, ó tún wá mọ òpin ayé mi.
Olúwa ṣeun. Yé mi. Ẹ kọ́.
So kí n kọ́. Ìwọ ló mọ bẹ̀rẹ̀ ayé mi, ó mọ àárín ayé mi, ó tún wá mọ òpin ayé mi, torí bẹ́ẹ̀ ló ṣe ń jẹ́ bàbá. Ó mọ gbogbo nǹkan nípa wa. Ó tó bí wa, ìgbà tó ń tún bí wa tán, gbogbo bá ṣe ń rìnrìn àjò, Ọlọ́run wà nínú ìjì yẹn gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Kò sí nǹkan tí Ọlọ́run ò mọ̀ sí o. Kò sí ewé kan lè kan ṣé ó lè jábọ́ kí Ọlọ́run má mọ̀ sí Ó mọ̀ sí gbogbo nǹkan.
Ń bo.
Nítorí bẹ́ẹ̀, kò sí nǹkan tó ṣòro, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe.
Pọ̀.
Ọlọ́run ni Ọlọ́run, òun ló máa jẹ́ Ọlọ́run, kò sí nǹkan tí ò lè ṣe. Nǹkan yòówù tá a máa dojúkọ nílé ayé, Ọlọ́run ti mọ̀. Ṣáà sọ fún Ọlọ́run, ṣáà fi gbogbo ẹ̀ lé lọ́wọ́, á parí ẹ̀ ní abẹ́ ẹgbẹ́rù ẹ̀.
Ìyá wa, ẹ̀ já ṣe báyìí, mo fẹ́ kẹ́ ẹ tún sinmi díẹ̀. Láti ìgbà tẹ́ ti dé àti ẹ̀jẹ̀ ìsìn aṣáà ń lọ yín fún ni, báwo lè ṣe jẹ́, báwo ni tòun ṣe jẹ́, ọ̀rọ̀ sì pọ̀ tèmi àti yín ti jọ máa sọ. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò ń lé náà kẹ́ ká fi dé ilé agbára?
Ẹ lọ wo orin mi yẹn náà ní ó ti wà lórí YouTube náà.
Ṣé Ìwọ ló mọ ìbẹ̀rẹ̀ ayé mi?
Ìwọ ló mọ̀ bẹ̀rẹ̀ ayé mi. Ìwọ ló mọ̀ bẹ̀rẹ̀ ayé mi.
Ìwọ ló mọ̀ bẹ̀rẹ̀ ayé mi. Ó dà lórí YouTube. Kí lorúkọ YouTube yín?
That's Why You Are God ní Tóyìn Olúfẹ́mi.
Tóyìn Olúfẹ́mi.
Tóyìn Olúfẹ́mi Jombo àbí Tóyìn Jombo Olúfẹ́mi, torí Jombo yẹn ni orúkọ bàbá mi, so Olúfẹ́mi ni surname Ọkọ mi, yeah.
Orúkọ ọkọ yín. Tóyìn Jombo Olúfẹ́mi. Ẹ jẹ́ ká lọ wo Ìwọ ló mọ ìbẹ̀rẹ̀ ayé mi.
That's Why You Are God.
That's Why You Are God.
Yeah, that is why you are
Ká fi gbé Ọlọ́run ga, tá a bá fi máa padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ èmi àti ìyá wa lórí ètò. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹni tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, ìyá wa Olúfẹ́mi, Olúwatóyìn Jombo Olúfẹ́mi. Àwọn lájọ wà lórí ètò lẹ́ni, gbajúgbajà olórin ẹ̀mí ni wọ́n. Ìyá wa, tá a bá ń pé ní ìwọ̀nba ìgbà tí ẹ̀yin ti wà nídìí iṣẹ́ orin ẹ̀mí yìí, torí ẹ ti ń kọ orin Láti ìgbà tẹ́ ti wà ní kékeré, tọ́lọ́run tí ẹ̀ ń pè yín tẹ̀sà tẹ̀ ń sáká.
Wà kékeré, bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni o.
Tá bá pé iṣẹ́ orin ẹ̀mí, iṣẹ́ orin ẹ̀mí, kí ló túmọ̀ sí lọ́dọ̀ tí yín?
Ah, iṣẹ́ orin ẹ̀mí ó túmọ̀ sí oríṣiríṣi ọ̀nà. So bí èmi ṣe mọ iṣẹ́ orin ẹ̀mí sí ni pé, ṣé ní bí mo ṣe wà ẹ́, kì í ṣe pé bóyá mo lè gbàdúrà lọ títí, mo máa ń gbàdúrà. Bẹ́ẹ̀ ṣe rí tí máa fẹ́ ní ìdojúkọ, tí máa ti ń kọrin, ẹ̀mí mímọ́ á dẹ̀ máa sọ, á máa sọ àsọtẹ́lẹ̀, ẹ̀mí á dẹ̀ máa fún mi ní àwọn ọ̀nà lóríṣiríṣi. So ohun tí ẹ̀mí ó yàtọ̀ sí tara.
Tí ẹ̀mí ni.
Tí ẹ̀mí ni. So orin tí ẹ̀mí tí ó bá pé Ọlọ́run fúnra lára ẹ̀ ló fún ẹ ní orin yẹn tó ń kọ́, tí Ọlọ́run dẹ̀ bọ́ ẹ rìn ìrìn àjò yẹn, ó kàn máa rí i pé gbogbo ẹ̀ kàn ń lọ, o ò mọ bó ṣe jẹ́.
Wẹ́rẹ́wẹ́rẹ́.
So ẹ wo irú orin tí mo sọ pé album 2021 yìí, mo kàn ṣáà ní ẹ jẹ́ kí n máa lọ. Ìgbà tí mo dé studio gan, àwọn ó ṣeé ṣe kí àwọn tó wà ní tán jẹ́ bí Music director ńgbà yẹn kán máa gbọ́ nǹkan tí mò ń sọ.
Tí wọ́n ń wò yín. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní orin tí mo fẹ́ kọ dà, ìwé tó kọ sí dà? Mo ní ẹ ṣáà jẹ́ nǹkan kan tó wà ní, mo ṣáà ń kọ́ gbogbo album yẹn, mo ṣáà ń kọ́ mi, èmi ò mọ̀ because ṣe mo kì í ṣe nǹkan tí yà, kì í ṣe nǹkan tí mo fẹ́ really fẹ́ ṣe pé mo fẹ́ lọ máa kọrin pé kí n máa káàkiri. Mo like orin o, mo máa ń kọrin, mo wà nù akọrin, ṣe get? Bẹ́ẹ̀ ṣe mọ̀ pé láti fi ṣe pé nǹkan báyìí náà ni mo fẹ́ wá máa ṣe. So orin ẹ̀mí tí Ọlọ́run bá ti fún yàn, ó ti fún ẹnìyẹn. Nǹkan tó dẹ̀ sì lè ràn ẹ́ lọ́wọ́ ni àdúrà tó fi back ẹ̀ àti ìgbọ́ràn. Má torí owó pé ẹ̀ ò torí ṣe mọ̀ tí èèyàn bá ti ń diverse kúrò ní ọ̀nà yẹn pé jẹ́ kí n ṣe báyìí bẹ́ẹ̀ ni ṣe ṣe. No, mo fẹ́ jẹ́ bí mo ṣe jẹ́ fúnra lára mi, bí Ọlọ́run ṣe fẹ́ kí n ṣe.
Bọ́lọ́run ṣe pè mí.
Mi fẹ́ mọ̀ bí èèyàn kan ṣe ṣe. Kì í ṣe pé bóyá mi ò nífẹ̀ẹ́ gbogbo àwọn tó kọrin àbí àwọn ẹlòmíì, gbogbo wọn tó ń jó lórí ẹ̀mí ni àwọn ìyá mi nínú Olúwa, àwọn sister mi, àwọn brother mi nínú Olúwa. Ṣùgbọ́n bí Ọlọ́run ṣe fún èmi ní orin tèmi lèmi ṣe fẹ́ kọ́, lèmi ṣe pé nǹkan tó fún mi ni mo fẹ́ kọ. Mo fẹ́ kó máa darí mi. So orin ẹ̀mí mà, orin ẹ̀mí ni ó yàtọ̀. So ó dẹ̀ máa ń ṣiṣẹ́ agbára téèyàn bá ti gbélé Ọlọ́run lọ́wọ́ pé kó wá máa bá òun ṣe, á máa ẹ̀ kàn rí pé gbogbo ẹ̀ máa ó máa lọ ní
Ó máa máa lọ ní mẹ̀lọmẹ̀lọ.
Ní mẹ̀lọmẹ̀lọ, kò ní sí wàhálà kankan. Kò ní sí
Ká pé ẹ ti ṣe àwo alákọ̀ọ́kọ́, ṣé àwọn ìmíì wo lẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ báyìí?
Ah, ìgbà tí mo ti wá ṣe ti alákọ̀ọ́kọ́ yẹn tí mo ti padà, ẹ̀ mo ti kọrin album kejì fún mi already. Orin tó máa jáde nínú album mi ní December, ẹ̀ mọ́ ti kọ fún mi already. Mo tẹ̀ ti ní tó tẹ ìfà àwọn ọmọ mi gbà tá mummy, ah, eléyìí tún mummy, wow.
Eléyìí tún lágbára.
So Ọlọ́run fúnra lára ẹ̀, tí èèyàn bá ti fún ní àyè, ó máa rìn kọjá bó tẹ̀ ṣe rò. Á rìn, á jẹ́rìí ara ẹ̀ kọjá bó ṣe rò, á máa bẹ́ẹ̀ ṣiṣẹ́ yẹn lọ.
Àwọn eléyìí tẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ìwo lẹ̀ ń ṣiṣẹ́
Àyàwòrán nìyẹn. Àwọn eléyìí tí mo ṣe, mò ń ya, òun ni mò ń ṣe iṣẹ́, òun ni
Lẹ fẹ́ ṣe ẹ fẹ́ ṣe àwòrán fún.
Àwòrán fún tó máa jáde láìpẹ́ yìí.
Èwo àkórí alákọ̀ọ́kọ́?
Mo máa ya àwòrán That Is Why You Are God yẹn. So mo máa tún ya àwòrán Òṣùbà Rẹ Màrè.
Òṣùbà Rẹ Màrè.
Òṣùbà Rẹ.
Ẹ jẹ́ a gbọ́ lára Òṣùbà Rẹ Màrè òun náà.
Òṣùbà rẹ màrè o Jésù o, òṣùbà rẹ màrè. Òṣùbà rẹ màrè o Jésù o, òṣùbà rẹ màrè.
Èmi á máa gbé.
Ọba tó lẹ́mí mi o.
Òṣùbà rẹ màrè.
Alágbàwí mi o.
Òṣùbà rẹ màrè. Ah, ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú, a ti ń gbádùn ẹ̀. Ó yá.
Bàbá mi lúkàlùkà, ẹ ṣé o.
Òṣùbà rẹ màrè.
Bàmí Jésù wo ṣeré o.
Òṣùbà rẹ màrè. Òṣùbà rẹ màrè.
Mo kí ọ, mo kí ọ, Ọlọ́run máa jẹ̀mú o.
Òṣùbà rẹ màrè. Àwọn orin tó dáa. Ẹ dẹ̀ ń sọ pé ẹ̀mí mímọ́ máa ń fún yín ní ìmísí. Ó máa ń fún yín. Báwo ló ṣe ẹ̀mí mímọ́, àwọn ọ̀nà wo lẹ̀mí mímọ́ máa ń gbà gbé ìmísí tó dáa wá báyìí?
Ọ̀nà tí ó máa ń gbà Yé mi gan. Kò yé mi, ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ ni pé mo lè máa dáná.
Ẹ̀hẹn, nǹkan tá à ń béèrè náà.
Orin yẹn á máa wá. Mo lè máa rìn lọ. Tẹ bá rí fóònù mi, iPhone kí ló tẹ̀ lórúkọ 13 Pro Max yẹn, ó kún fún orin oríṣiríṣi. Bí mò ń lọ ibi iṣẹ́, màá máa kọrin. Bí mò ń rìn, mi ì tiẹ̀ mọ̀. In fact, àwọn òyìnbó ń gbà míì tí n bá wà, bóyá mo fẹ́ lọ ibìkan, mo wà nínú elevator ni, "Ah, oh my God, you have a good voice." A máa ní, "Ah, sweet voice," kìíní kan. Èmi dẹ̀ bó ṣe wá ni mò ń kọ́. Ìgbà míì àwọn ọmọ mi ní, "Mummy, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé ẹ lè dákẹ́ díẹ̀ náà, ẹ dúró ná, mummy, please.
Màámi, bó ṣe ń ṣe yín kọ́ ló ń ṣàwà.
Can you just calm down? Ah, ewo, people are here. Like, mo ní ẹ jọ̀ọ́, ẹjọ́ wà ń bẹ̀. Kò sí nǹkan tó kàn mí. I want to be what I am. Èyí mi ò, mo ní ẹ jẹ́ n kọrin, máa ń kọrin mi lọ gbà mí, wọ́n á wá slow down, wọ́n á wá wà lẹ́yìn, wọ́n á náà máa bá yín lójú ọ̀nà. So kò sí ìgbà tí ẹ̀mí mọ́ ò lè kọ orin fún yàn tí èèyàn bá ti release ara ẹ̀, especially tó bá jẹ́ pé Ọlọ́run fẹ́ kó ṣe nǹkan yẹn, ó fẹ́ gbé ẹ jáde, ó fẹ́ gbé ẹ sí gbangba. Kò sí. So.
Olúwa ṣeun.
Hallelujah.
Olúwa ṣeun wípé bẹ́ẹ̀ rìn lọ lójú títì, ìmísí á wá.
Ah.
Bí ẹ̀ ń sùn, ìmísí á wá. Bí ẹ̀ ń dáná, ìmísí á wá.
Bẹ́ẹ̀ni.
Àdúpẹ́ fọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Àdúpẹ́ fọlọ́run. Àwọn àwo yín tẹni ó máa jáde ní December. Ṣé ẹ sọ àwọn àkórí orin tó máa wà nínú ẹ̀?
Ah, àwọn orin yẹn mo ṣì ń collate ẹ̀ papọ̀.
Ẹ ṣe ń kó wọn jọ.
Torí gbogbo bó ṣe fẹ́ jáde, Ọlọ́run fẹ́ ṣiṣẹ́. Ah, irú eléyìí tí ara eléyìí tí mo ti ṣe tẹ́lẹ̀ tí mo ya àwòrán yẹn, ọwọ́ àìrí yẹn.
Ẹ ṣẹ̀ṣẹ̀ tún remix ẹ̀.
No, èyí tí mo wá remix ẹ̀, àwọn mummy kan gbà yẹn ní Canada gbà yẹn, ara wọn ò dá. Mo wá sọ fún wọn, mo ní, "Daddy, orin tí ẹ mú kọ jáde yìí, ẹ lọ mú orin yẹn, ẹ jẹ́ kó kàn gbọ́ ọwọ́ àìrí yẹn. Ọwọ́ àìrí dà tó ń yọ ayé mi lẹ́nu. Ọwọ́ àìrí náà dà tó ń bá ayé mi jagun." Ọwọ́ àìrí wo ló ń bá ayé wa jagun?
Ẹ kọ́.
Ọwọ́ àìrí náà dà tó ń bá ayé mi jagun.
Gbádùn ẹ̀.
Ọwọ́ àìrí náà dà tó ń bá ayé mi jagun. Ẹ̀mí mímọ́ ọ̀run o, bá mi wó wọn lulẹ̀. Ẹ̀mí mímọ́ ọ̀run o, bá mi dáná sun wọn. Kí lọ́wọ́ àìrí rẹ oríṣiríṣi tó ń da ayé rẹ láàmú?
Ee, dáná sun wọ́n o.
Àìrí jẹ, àìrọ́nà àbáyọ, àìsàn ọjọ́ tó ti pẹ́, kò sí lóríṣiríṣi ló lè jẹ́ ọwọ́ àìrí.
Bẹ́ẹ̀ ni.
Ogun àìrí, ogun ìdílé, ogun ẹ̀gún ìdílé, ọwọ́ àìrí ni.
Ọwọ́ àìrí ni, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ta ló yẹ ká pè? Ẹ jẹ́ ká pe ọba àìrí kó wá mú ogun àìrí kúrò nínú ayé wa.
Kó mú ogun àìrí kúrò, kó bá wa wó wọn kúrò.
Ló bá tán, ó dẹ̀ máa wo ni. Á dẹ̀ dáná sun lórúkọ Jésù.
Ní bàbá bá gbọ́, ní bàbá bá gbọ́ orin.
Ó gbọ́. Wọ́n ní bẹ́ẹ̀ ni Ọlọ́run dẹ̀ ṣe lo orin yẹn. Táwọn gan tó wá sọ pé, ah, nígbà táwọn gbọ́ orin yẹn. Àwọn èèyàn mi náà ní Canada gbogbo tó máa ti, "Ah, Sister Mary o, Sister Tóyìn o, orin yẹn náà tí ẹ gbọ́." In fact, alẹ́ àná ọ̀rẹ́ mi tó wà ní Àbáta ṣe ní à, ó ń kọ orin yẹn. Ó ní orin yẹn, ah, ó ní ọ̀rẹ́, ó ní láti bẹ̀rẹ̀ dópin gbogbo album yẹn lòún mọ̀. Ó ní torí mo máa wà lábàtà náà ní May. Mo fẹ́ lọ minister lábàtà. So, ṣé mọ̀, Ọlọ́run ni, òun ni Ọlọ́run.
Òun ni Ọlọ́run. Ó ń jẹ́wọ́ ara rẹ̀ nínú ayé yín, yóò sì tún máa jẹ́wọ́ ara rẹ̀ síwájú àti síwájú sí i láṣẹ Ọlọ́run.
Amen. Àmín Jésù. Àmín, àmín.
Ẹ ní di olórin àná.
Àmín Jésù. Àmín.
Lágbára Ọlọ́run ọba. Wọ́n bá ti ń pe àwọn olórin ńlá, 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 ńlá báyìí, àwọn A-list gospel artists, wọ́n á máa to orúkọ yín mọ́ wọn lórúkọ Jésù Kristi.
Àmín Jésù. Fún ògo Ọlọ́run.
Yes ma. Ìyá wa, iṣẹ́ orin yìí, ká pé iṣẹ́ orin ẹ̀mí yìí tí ẹ ti wá gbà láti máa ṣe dáadáa, dáadáa, dáadáa. Ní tí a ṣe ń ṣe ní ìlú wa ń bì, ṣe mọ̀ pé ẹ ní òkè òkun lẹ́yìn ń gbé. Ṣé méjèèjì ṣó jọra wọn?
Kò jọra. Kò jọra. Kì í ṣe pé bóyá wọn àsìn Ọlọ́run lọ́hùn o, àsìn Ọlọ́run o, ìjọ Ọlọ́run náà wà.
Bẹ́ẹ̀ ni, à.
Bírú, mo lọ Redeemed Christian Church of God. Then mo tún wá ń lọ sí àwọn mummy mi, àwọn irú Church mummy mi, Christ Ambassador Pastor Vivian Lọ́nsìn Àríyọ̀. Church bàbá mi nínú Olúwa, Prophet Abiola tọ́ni CMCM, Prophet Abiola Adébísí la mo wá lọ ń sìn. So gbogbo yẹn náà la ní instrument tá à ń lò, gángan, gbogbo nǹkan tá à ń lò tá fi ń kọrin, tá fi ń yin Ọlọ́run. Then irú ti tàwọn Redeem báyìí, irú Women in Ministry náà, in fact, àti wọ́n ṣẹ̀ parí last program ní March 20 something náà ni. So à ń yin Ọlọ́run náà, à ń sin Ọlọ́run, but ṣé mọ̀ wípé irú àwọn open program tá a máa máa ṣe ní Nàìjíríà níbí báyìí kò sí.
Kò sí.
Kò sí open program.
O gbọ́dọ̀ fariwo dí ẹnì kejì lọ́wọ́.
Inú hall ní gbogbo nǹkan wa tó jẹ́ pé gbogbo orin tá a bá ń kọ kò tiẹ̀ lè, ẹ̀ tiẹ̀ lè mọ̀ bóyá wọ́n ń ṣe program kan níta. So bẹ́ẹ̀ náà ni church náà ṣe rí, gbogbo kìíní yẹn ẹ̀ tiẹ̀ lè gbọ́ rárá rárá. So then àwọn instrumentalists wọ́n wà ní ìlú wa níbí ní Nàìjíríà ju ìlú òkè òkun lọ, torí tẹ bá wà ní Nàìjíríà, ẹ lè ṣàkẹ́rà láwọn instrument, even àwọn backup, ẹ rí wọn, ẹ máa fún wọn lówó náà ni. So nǹkan tí ò jẹ́ kí orin.
Ẹ ṣé wọn ní ẹ ní fún wọn lówó náà ní Amẹ́ríkà ní àbí owó yẹn máa pọ̀?
A fún wọn lówó, ṣùgbọ́n ṣe mọ̀ pé wọn ò pọ̀.
Wọn ò pọ̀.
Bóyá a wà short of, ẹ get? Okay, for example, ngbà míì mo mọ àwọn kan, ṣe mọ̀ pé wọ́n ti ń bá olórin jáde náà tẹ́lẹ̀, tá a ti ń lọ play, a lọ bí wedding, a lọ bí birthday, a lọ oríṣiríṣi tá a ti jọ yà.
Ó ti yé mi.
So bẹ́ẹ̀ ṣe mọ̀, a máa máa pè wọ́n, ó lè ní eré náà pẹ̀lú ẹlòmíì tó fẹ́ lọ bá play. Ṣe mọ̀, a wà short of instrumentalist.
Wọn ò dẹ̀ kúkú pọ̀.
Yeah. A wà short of instrumentalist. So like kẹtó kẹyìn tẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kẹtó lè sọ pé ẹ get yẹn, ẹ ṣáà máa ṣiṣẹ́ yín, kẹ́ ti ní owó yín, dollars lẹ fẹ́ san. Owó tẹ máa fi san fún onígangan, ẹ lè lò fún gbogbo àwọn band yẹn ní eré kan bíbá.
Ní Nàìjíríà.
So ṣùgbọ́n tó bá wá jẹ́ nǹkan tó yẹ pé ẹni tẹ́ fẹ́ lọ play fún, ẹni yẹn ti sọ pé òkè òun máa sponsor gbogbo yẹn, ó ti ready owó yẹn, ṣe ti understand? So ẹ̀yin náà ti mọ̀ pé ẹ máa fún wọn, ẹ máa po onígangan, onígangan tá a gbà pé láàsì $400. Èèyàn kan fẹ́ ṣe birthday ní church wa, "Ah, Sister Mary o, a fẹ́ jó o, a fẹ́ ṣe o." Ah, mo ní ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ bá nǹkan tẹ́ bá fẹ́, nǹkan tẹ́ bá fẹ́ nínú ẹ̀ náà ni. Òun fúnra lára ẹ̀ ló lọ po onígangan wá, tàdéjọ ṣẹmọ̀ tó gbé wá sí church, tàdé because a short of instrumentalist.
Bẹ́ẹ̀ ni, irú onígangan yẹn wọ́n pọ̀.
So, bẹ́ẹ̀ tó àwọn owó tá à ń ná ní ọ̀hún yẹn fún program àbí kan tó bá jẹ́ bí ní a lè ná àtẹ̀lẹ̀ ìdájẹ́ ya, a lè ná ìdájẹ́ rárá.
Tó bẹ́ẹ̀.
So But bí ó bá ṣe ń lọ náà, like tó bá yá ń sè àrígbà tẹ́ pé màá wà náà ìjàngbà mẹ́ta, tó bá yá, bó bá ṣe ń lọ, àrígbà mẹ́rin náà.
Ó ga o.
So Láàárín ọdún kan náà.
Láàárín ọdún kan.
So by then èèyàn ti ní band, ẹ ti set up, ẹ ti ní gbogbo nǹkan ẹ wá. Tó bá yá, tẹ bá ní kinní náà, èèyàn máa káwọn band yẹn travel.
Díẹ̀ díẹ̀.
Díẹ̀ díẹ̀ yá.
Bẹ́ẹ̀ ni,
Bó jẹ́ àwọn méjì lẹ lè mú, bó jẹ́ àwọn.
Wọ́n dẹ̀ ti mọ̀ pé ẹni yìí o, iṣẹ́ tó mú wa lọ ṣe rèé o.
Yes, nǹkan tó ń ṣe nìyí o, ó ti wà register, So tó bá jẹ́ èèyàn méjì, but the first tẹ́ bá rí instrumentalist ẹyọ kan méjì, then backup méjì no ṣe get, á lè bẹ̀rẹ̀ from there. But kò sí nǹkan téèyàn wá Nàìjíríà ń sìn, when you have your money, you go for it.
Bẹ́ẹ̀ni. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín.
Nígbà tẹ́yin wá gba iṣẹ́ orin yìí ní ẹ̀kúnrẹ́rẹ́, ìhà wo ni daddy wa kọ sí?
Ah, inú wọn dùn náà ni, inú wọn dùn sí náà ni, inú wọn dùn náà ni. Wọ́n ní
Wọ́n dẹ̀ ready láti support yín.
Ah, wọ́n support wọ́n ready láti sọ.
Wọ́n sọ pé ah,
In fact, ìgbà tí mò ń kọ orin second album yẹn náà, oh my God, ya, oh ah, hey, Jésù.
This is powerful.
Ah, this is tẹ́lẹ̀ bá máa jáde lè máa milẹ̀. Àwọn náà support, wọ́n mọ̀ pé orin náà ni mo ti ń kọ. Bí mo ṣe ṣẹ́, bí mo lọ lọ lọ, bó rẹ̀ mí, vigil, màá lọ practice, màá lọ choir practice, màá ṣe attend gbogbo àwọn church program mi náà, torí mi ì lè jẹ́ kọ́nà wa náà mi lẹ́gbàá, torí ó ti sọ fún mi pé nǹkan tó ń fẹ́ kí n máa ṣe nìyẹn. So mo dẹ̀ nídìí àti gbọ́ràn.
Ẹ dẹ̀ ti Ẹ ti gbọ́ràn. Orin ẹlẹ́ẹ̀kejì tí a wá ń pò pọ̀ yìí, ìgbà wo lẹ̀ ń wò pé ẹ máa gbé yẹn náà jáde lẹ́kùnrẹ́rẹ́?
December ni, lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
December nìyẹn máa jáde. Second album December ló máa já.
Ká máa retí ẹ̀.
December, ó pẹ́ jù, first week of January á jáde, because mo wò pé tí n bá wá, tó bá jáde, kí n kú ya fídíò kan tí mò ń rò náà nìyẹn, bẹ́ẹ̀ tó máa jáde lágbára Ọlọ́run.
Ìyanu á ṣẹlẹ̀.
Àmín.
Ẹ jẹ́ n ṣe báyìí kó tó di pé a máa máa Dágbére lórí ètò lénìí, àti bá ìyá wa sọ̀rọ̀ tó pọ̀. Ẹ bá mi gba àwọn ọmọ pé àwọn olórin bí ẹ tìyín báyìí, pé àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ náà tí gbogbo àgbáláyé ò tí mọ̀, ẹ bá mi gbà wọ́n ní àmọ̀ràn kan.
Ah, àmọ̀ràn tí mo lè gbà wá, mo wo program àwọn màmá wa Tọ́pẹ́ Àlàbí tó sọ pé kí la pè ọ́ fún. There was a time tí mo follow program yẹn, tó ní kí la pè ọ́ fún. Nǹkan tí wọ́n bá pe èèyàn fún, òun ló yẹ kó dúró fún. Mo fẹ́ sọ bí example.
Yes, ma.
Ní church wa, even ní Nàìjíríà kí tó di pé mo travel ńgbà yẹn, church dad, bàbá mi Reverend Sọjí Gbádébọ̀. Àwọn bàbá mi yẹn, èèyàn ńlá tí Ọlọ́run lò, ìlú Àkúrẹ́ náà wà, God Liveth Ministry. So bàbá mi yẹn, wọ́n ṣe ńgbà yẹn, ibẹ̀ lèmi àtọkọ mi lọ, ọkọ mi jẹ́ choir master, ọkọ mi náà máa ń kọrin, àwọn náà máa ń kọrin bí wọ́n ní ohùn bíi ti Orlando yẹn.
Ah, ah, ó pọ̀.
Orlando tó Àwọn ọmọ mi náà máa ń kọrin.
Orin ti di orin ti di family o.
To God be the glory. So wọ́n máa ń ṣe bóyá bí night vigil pé ṣe mọ̀ pé oríṣiríṣi, kí ni mo tẹ̀lé, oríṣiríṣi Program ló wà, then oríṣiríṣi ministry ló wà.
Program.
Ministry, I mean, bóyá bí usher àbí àfàdúrà jagun àbí kan. Ìgbà tí wọ́n pè mí fàdà àfàdúrà jagun ní ìjọ, èmi ò, wọn ò ní kí n wà nínú àfàdúrà jagun, mi ò lè wá kọ́ ní àwọn fẹ́ kẹ́ máa wá kọrin orin yìí, orin ìsọjí kìíní kan. Mo ní bàbá mi yẹn gbà yẹn, Reverend Sọjí Gbádébọ̀ yẹn, wọ́n wá wò later, wọ́n ní okay, wọ́n wá kàn wọ́n announce ni pé wọ́n fẹ́ máa ṣe praise evening. Torí kò sí kí n má sí nínú praise evening, mo máa wà ńbẹ̀, máa kọrin àtàwọn àtàjọ ń kọrin náà gbà yẹn. Nínú praise evening yẹn, Ọlọ́run ń rìn. Ọjọ́ yẹn ní a máa yin Ọlọ́run ni, kò sí preaching lóríṣiríṣi èdè.
Kò sáàdúrà gan.
Tá bá tẹ̀ ti bẹ̀rẹ̀ sí tán ti sọ pé a bẹ̀rẹ̀ sí báyìí, orin ni tá máa fi parí. Ọlọ́run dẹ̀ ń rìn, ó dẹ̀ ń jẹ́rìí ara ẹ̀, ó dẹ̀ ń rìn. So kí la pè ọ́ fún? Bí ọ̀rọ̀ màmá mi Tọ́pẹ́ Àlàbí, kí la pè ọ́ fún? Nǹkan tó máa pè yàn fún ló yẹ kéèyàn ṣe. Ibi tó bá fi ẹ́ sí, ibẹ̀ ló yẹ kó ra wà, because nǹkan míì wà tó ẹlòmíì báyìí tó bá máa jáde, tó bá máa act, ẹ ní yé ṣe mọ̀, ẹ ti rí bó ṣe act yẹn pé ah, ṣe ó máa ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan yẹn ń ṣẹlẹ̀ gangan ni.
Pè ẹ́ fún.
Ẹlòmíì tán bá dẹ̀ tẹ́ bá wá ní ẹni tó ń kọrin gbà míì kó lọ act, ẹ sọ pé ta ló lọ gbé, ta ni tailor? Ẹ wọ́n lọ gbé tailor, wọ́n lè ní kí tailor máa fá irun.
Àfi sùúrù.
Ṣe mọ̀? So kí la pè ọ́ fún? So àwa tá a ṣe ń bọ̀, tá a jẹ́ olórin ẹ̀mí, ẹ jẹ́ ká dó sórí ìpè tí Ọlọ́run pè wá fún. Ìpè tí Ọlọ́run bá pè yàn sí, kóra dó síbẹ̀, ẹ máa fàdúrà tì. Gbogbo wa la lógo, kò sẹ́ni tí Olúwa jẹ́ rògbòdò. Ògo yẹn á dẹ̀ fọhùn jáde. So gbogbo àwa tá à ń bọ̀, ẹ má jẹ́ ká wo ẹ̀yìn, ẹ má jẹ́ ká wo wájú, ẹ má tẹ̀ jẹ́ kí kankan mì wá rárá rárá.
Everybody ló lógo.
Òun fúnra lára ẹ̀ ló mọ, ó ti mọ ètò bó ṣe fẹ́ ṣe ètò ayé wa, ó dẹ̀ máa ṣe láṣẹ parí, á dẹ̀ parí ẹ̀.
Á dẹ̀ ṣe láṣẹ
Gbogbo nǹkan mi o, mo fi sí ọwọ́ ẹ̀, ó yá, máa báṣẹ́ lọ. Kò sẹ́ni tí mo mọ̀ ju òun, torí òun ni ó ti wà
Ẹ ṣé ìyá wa, ẹ jẹ́ n sáré béèrè ilé iṣẹ́ ṣì wá ń ráyè tajà gbogbo àwọn ọjà tẹ̀ ń tà yìí?
Ah, mi ì ráyè tajà, ṣùgbọ́n àwọn business kan wà kékeré, àwọn nǹkan kan kéékèèké náà míì wà tí mo kàn ń ṣe náà. Ṣe mọ̀ pé mo sọ fún yín pé 9 ni mo wà náà. Ah, iṣẹ́ yẹn gan, iṣẹ́ gbòógì gan ni.
Ó tó ó tó jókòó tì.
So Iṣẹ́ yẹn náà, no, a kàn ṣáà ń try láti balance ẹ̀ pẹ̀lú tilé, pẹ̀lú iṣẹ́ mọ̀.
Pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́.
Èèyàn náà Èèyàn pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́, èèyàn náà dẹ̀ gbọ́dọ̀ ṣiṣẹ́. Because Bíbélì náà sọ pé kí ni owó náà ní ìdáhùn sí.
Bẹ́ẹ̀ni.
Because owó náà la máa Òkú ni.
Ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú ni.
So owó náà la máa lò fún gbogbo ẹ̀. Tó bá ti ní owó ń sìn, tó ti ṣiṣẹ́, wàá lè tètè máa help ara ẹ kó tó di pé àwọn èèyàn náà ń support ẹ.
Bẹ́ẹ̀ni.
So mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn tí Ọlọ́run lò fún mi ní ìrìn àjò ayé mi. Mi ì lè ṣaláì má dúpẹ́ ní ọwọ́ wọn because mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ mi.
Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn báwọn.
Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ mi, mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ tí Ọlọ́run fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ wọn gan nítorí pé wọ́n jẹ́ àwọn ọmọ tí wọ́n ràn mí lọ́wọ́, tí wọ́n tì mí lẹ́yìn ní iṣẹ́ ìránṣẹ́ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo gbàdúrà pé wọ́n á máa ràn bí òrùn. Wọn ò dẹ̀ ní jábọ́ lórúkọ Jésù.
Àmín Jésù. Àmín.
So ẹ jọ̀ọ́, mo dúpẹ́ lọ́wọ́ àwọn láti orí màmá mi, Prophetess Folúkẹ́ Fúnmiláyọ̀ Olúfẹ́mi tó wà ní CAC Òkè Ayọ̀ ní ìlú Àkúrẹ́. Bàbá mi Reverend Sọjí Gbádébọ̀, ah, Ọlọ́run lo bàbá yẹn nínú ìrìn àjò ayé mi, nínú ìdílé mi. Mo dúpẹ́ lọ́wọ́ wọn gangan. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Prophet Taiwo Matthew, wọ́n wà ní US.
Àti Naija ni mo ti mọ̀ kán tó ń lọ sí US, tó máa ń fi àdúrà jagun. Mo wá dúpẹ́ ní ọwọ́ bàbá mi, ah, bàbá mi Prophet Peter Abiola Adébísí tó ní CMCM worldwide.
Bàbá, à ń wá yín lórí ètò ìjíròrò òwúrọ̀.
Bàbá, mo máa sọ fún bàbá náà pé ẹ fẹ́ interview wọn. So ẹ ṣé bàbá, because àwọn ìjọ Ọlọ́run náà wọ́n support mi, wọ́n tì mí lẹ́yìn. Mi lè máa ka orúkọ tí wọ́n jẹ́ àwọn ènìyàn tó nífẹ̀ẹ́ Ọlọ́run tó ń dẹ̀ support mi. Lè ṣe kí n má dúpẹ́ lọ́wọ́ best friend mi Fúnmiláyọ̀, Pastor and Pastor Mrs Fúnmiláyọ̀ Kọ́láwọlé Abraham, wọ́n wà ní Àbáta. Ọ̀rẹ́ mi náà, ah, èèyàn tí Ọlọ́run lò fún mi náà nìyẹn. Mi ì dẹ̀ lè ṣe láì má dúpẹ́ lọ́wọ́ Prophet Taiwo Kọ́láwọlé. Mi ì lè ṣe kí n má dúpẹ́ lọ́wọ́ àǹtí mi. Ah,
Àǹtí mi, mọ́mì mi.
Àríkẹ́ Olúfúnmiláyọ̀.
Mọ̀mọ́, à ń wá yín lórí ètò ìjíròrò òwúrọ̀.
Màmá, ẹ̀yin náà ẹ ní pẹ́ wá sórí ètò. Ah, màmá dáadáa, màmá dáadáa, àǹtí mi, ah, ẹ ṣé gan o. Iṣu ọmọ ajiná fún yín jẹ. Ẹ ṣé gan. Uncle mi, Uncle Àfọlábí Jombo. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi náà àti màmá mi Ọládìméjì Ọlájombo àti àwọn àbúrò mi gbogbo, Adérótìmí, Ayọ̀dèjì, Ọdúnayọ̀, everybody, gbogbo wọn tó support mi, ẹ ṣé gan.
Everybody. Ẹ ṣé.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn atọ́kùn ètò yìí, Sister Temi, mama Sister Temi gbà, wọ́n dúró tì mí, wọ́n encourage mi, wọ́n bá mi sọ̀rọ̀ lọ́sàn-án lóru, ó yá, kí la fẹ́ ṣe, ẹ ṣáà gbọ́. Wọ́n encourage mi, mi fẹ́ wá, wọ́n encourage mi, wọ́n ní ká mo gbọ́dọ̀ wá ní o. Ẹ ṣé gan. Àtàwọn èèyàn mi tí Ọlọ́run yàn fún mi, wọ́n pọ̀ tí wọ́n á ní kí n máa ka àwọn èèyàn. In fact, àwọn èèyàn pọ̀ Tí Ọlọ́run lò fún mi nílùú Nàìjíríà yìí ní òkè òkun ni.
Ilẹ̀ á kún. Lókè òkun.
Ah, ọ̀rẹ́ mi Mrs Adéọba, Mrs Atóyè, wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣé gan. Mrs Ṣadé Adélẹ́yẹ, ẹ ṣé gan ni. Mo dúpẹ́, mo dúpẹ́, ẹ ṣé gan. God bless you all.
Ẹ ṣé ìyá wa. Ìyá wa ń kí gbogbo yín pátápátá tẹ̀ tí gbárùkù tí wọ́n lọ́nà kan tàbí èkejì. Wọ́n ní ẹ ṣé gan. Gbogbo àwọn tí wọ́n dárúkọ àti gbogbo àwọn tí wọ́n lè dárúkọ, gbogbo wọn pátápátá, gbogbo yín pátápátá ni à ń kí.
Wọ́n pọ̀.
Ìyá wa, bẹ́ẹ̀ tí ń dágbére fún wa lórí ètò, ẹ bá wa sọ bí àwọn social media handle yín, ibi táwọn aráalé ti lè tẹ̀lé yín.
Mo wà lórí Mo wà lórí Facebook, Tóyìn Jombo Olúfẹ́mi.
Instagram o.
Mo wà lórí Instagram, Tóyìn Jombo Olúfẹ́mi. Orí Facebook náà, Tóyìn Jombo Olúfẹ́mi.
Orí YouTube.
Tóyìn YouTube.
Tóyìn Jombo Olúfẹ́mi.
Jombo Ẹ subscribe o.
TikTok.
Ẹ lọ ẹ̀yà.
Tóyìn Jombo Olúfẹ́mi.
Olúfẹ́mi, ẹ bá mi subscribe, ẹ jọ̀ọ́.
Google.
Ẹ share o.
Gbogbo ẹ lọ bá wa subscribe. Tẹ bá nọ̀rọ̀ kan tàbí èkejì tẹ fẹ́ bá ìyàwó sọ, wọ́n ti sọ bí tẹ máa ti bá wọn pàdé. Tóyìn Jombo Olúfẹ́mi, gbogbo social media handles wọn pátápátá. Ìyá wa, ẹ ṣeun gan ni. Ẹ máa bá wa ronú sí orin kan sílẹ̀ tẹ máa fi dágbére tán pátápátá fáwọn aráalé lórí ètò yìí lé ní. Kí dùn kó pọ̀ sókè, òun náà ni ọbẹ̀ oge, bí àwọn bá mi bí wọ́n ti máa ń sọ nìyẹn. Gbogbo yín tá a jọ ṣètò lé ní, gbogbo yín náà ni mò ń kí, torí pé mo mọ̀ yí pé ẹ gbádùn àlejò wa lórí ètò, torí pé àwa gan ta wà nínú ilé agodo àgbádùn wọn. Ó sì dá mi lójú pé gbogbo àwọn ẹ̀kọ́ kéékèèké tá a ti rí mú lórí orí ètò yìí lénìí, a máa fi sí ọwọ́ òsì àní fi jẹun. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi. Tẹ́ ẹ bá fẹ́ pàdé èmi náà, ẹ tẹ̀lé mi lórí gbogbo ẹ̀rọ ayélujára mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá a sọ̀rọ̀, @KaftanTV Yorùbá. Ẹ fi gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Tí ọ̀nà bá dàbí ìyàwó àtẹ̀fà bá a dò pọ̀ lórí ètò yìí, ẹ̀yẹn ṣàtìtàtẹ̀jíṣẹ́ ṣọwọ́, àwa la máa rè, a sì máa fún yín ní èsì tó dáa. Kó tó wá di pé èmi àti ìyàwó a máa sọ pé eré àtayọ̀ la tún máa fi pàdé lórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀, ìyàwó a máa fi orin dágbére fún wa. Ó yá.
Ah, ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ orin Ọba ni Jé, oh my G, Ọba ni Jésù, Ọba ni Jésù, eh, Ọba ni Jésù, eh, Ọba ni Jésù. Ẹ bá mi fi parí ètò yìí. Oh my G.
Oh my G.
Yeah, Kí lorúkọ ẹ̀?
Ok. Ká ṣó wà lórí YouTube?
Ẹ bá mi Ẹ ó wà lórí ẹ̀.
Ok.
Ó ṣe Ọba ni Jésù, yeah.
Ọba ni Jésù. Ah, òun láti wò nígbà tá a bẹ̀rẹ̀ ètò lẹ́ẹ̀kan.
Ṣé Ọba ni Jésù? Ah, mi jẹ́ wá mọ̀ fún Bóyá kẹ́ bá mi mú mi rin màmá mi Tọ́pẹ́ Àlàbí ọ̀wọ́, ẹ bá mi mú Orin màmá Bọ́lá rẹ̀.
òun láti wò, òun láti
Ẹ bá mi mú orin bàbá màmá kẹ́ bá mi fi parí ẹ̀.
Ká fi parí ẹ̀. Ó dáa. Ẹ ṣeun, ìyá wa.
Ẹ̀yin ọba ògo, òun ní Ọlọ́run yìn fún iṣẹ́ ìyanu tí ó ti fi hàn.
náà láti ń kọ yẹn Hàn.
Ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà, ó sì
jẹ́ ìmọ́lẹ̀ wa lọ́sàn-án
lóru.
Ẹ̀yin áńgẹ́lì mímọ́ tẹ́ ń lu dùùrù wúrà, kí gbogbo yín júbà tẹ́ ń wo ojú rẹ̀
ní gbogbo ìjọba rẹ̀
báyé tí yí lọ.
Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Fi ìbùkún fún Olúwa ọkàn mi.
Ẹ jẹ́ jùmọ̀ juwọ́ sọ̀rọ̀ ara lé pé ó dàbọ̀ dìgbà kan náà.
Ẹ ṣé, ó dàbọ̀ o, ẹ ṣé o, God bless you all.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.